BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Èdùmàrè, òní tún lọ́jọ́ Ajé, jẹ́ kò ní kó sàn wá. Èdùmàrè, òní tún lọ́jọ́ táwọn èèyàn yóò bọ́ta bẹ̀rẹ̀ sí ní pèpè fún wà owó wà nǹkan jẹun. Ẹlẹ́dùmarè, má jẹ́ kí kìràkìtà wa kó padà jájá sán. Bẹ́ẹ̀ sì rèé, Èdùmàrè, bá ti ṣe ń bọ́ta lónìí, bẹ́ẹ̀ sì ṣe òòjọ́ wa. Olódùmarè, má jẹ́ kọ́pọ̀lọpọ̀ nínú ọmọ Nàìjíríà àtàwọn tó wà lókè òkun kó má jẹ́ kó padà pàdé ohun tá a mọ̀ sí ikú o. Wá padà dé iṣẹ́ wa ládé, àṣẹ náà ní kẹ́ máa ṣe níbikíbi tẹ̀ bá wà o. Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ̀ tí ẹ ti láǹfààní láti máa wò mí, gbóhùn ẹnu mi wò mí kedere. A ti wà lórí ètò wa Ojúmọ́ Láyọ̀ láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Sọ́ní Sodiq Abiodun náà lórúkọ tèmi. A ti balẹ̀ báyìí sórí ètò wa lónìí. Àsìkò ètò ìdìbò èyí tó wáyé lọ́jọ́ Sátidé, ètò ìdìbò ń bọ̀ lọ́nà, ó ń bọ̀ lọ́nà. Kí ni òun ti padà wá báyìí? Kódà ló ti ń kásẹ̀ ńlẹ̀ díẹ̀díẹ̀. Ó kú ká padà gbọ́ èsì ètò ìdìbò. Àwọn àròyìn yìí, ẹ̀yin tí wà nílẹ̀ Nàìjíríà, ẹ̀yin tí wà lókè òkun, ẹ má sọ kíní ọ̀hún dìjà, bẹ́ẹ̀ ẹ má fa wàhálà tàbí rògbòdìyàn. Onú ti lọ́jọ́ Ajé, ọ̀pọ̀lọpọ̀ òyìn láti kó wá fún yín láàárọ̀ tòní, tẹ́sí láǹfààní láti gbádùn ẹ̀. Ó yá, láàárọ̀ tòní, bẹ́ẹ̀ bá ti tẹ̀lé wa, ẹ̀yin tẹ́ Bàbá Gbàgede Ìmọ̀ TV lórí YouTube, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram gbàgede ìmọ̀_22. Ẹ̀yẹ má gbàgbé láti pẹ́ pè wá fún ìpolówó ọjà. Ó yá, ẹ jẹ́ bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn kókó èyí tó wà nínú ìròyìn láàárọ̀ tòní. Àkọ́kọ́ ohun tó ń bẹ́ ń bí ló ń pẹ́ àwọn ará ìpínlẹ̀ Èkó, àwọn tí ń rà tí wọ́n sì ń tà ní ìpínlẹ̀ Èkó, wọ́n máa bẹ̀rẹ̀ sí ní bẹ̀rù látàrí kíni? Wọ́n pẹ́ látàrí èsì ìdìbò èyí tí ń bọ̀ lọ́nà tí ò tí ì dé tán ní ìpínlẹ̀ Èkó náà ni lẹ̀rú fi ń bà wọ́n. Ó gbọ́ kúlẹ̀kúlẹ̀ láàárọ̀ tòní. Ìmí ètò bẹ́ńbí ló ń pe alága fún àjọ INEC, ó mà ti padà kẹ̀yìn sáwọn ọmọ Nàìjíríà, kódà ó dà wọ́n nù bomi ìṣọwọ́. Ohanaeze ló sọ̀rọ̀ yìí jáde o. Èmi ètò bẹ́ńbí bákan náà tún pé gómìnà ìpínlẹ̀ Kaduna Nasir El-Rufai, ó pé ẹnikẹ́ni ò bọ́tà gbọ́dà sọ pé àwọn fẹ́ bẹ̀rẹ̀ sí ní pariwo, bẹ̀rẹ̀ sí ní bọ́ta wípé àwọn fẹ́ fa rògbòdìyàn ní ìpínlẹ̀ Kaduna. Ó ní ẹni tọ́wọ́ bá bà wípé ó ń bọ́ta ṣe ìfẹ̀hónúhàn bẹ́ẹ̀, ìyà yóò jó ń tọ̀ wò. Èmi ètò tún bẹ́ẹ̀ bí wákan náà ló pé àwọn ọ̀dọ́ ní ìpínlẹ̀ Èkó máa bọ́ta, wọ́n pariwo tó lánàá lánàá látàrí bí wọ́n ti láǹfààní láti dìbò láwọn apá abì kankan ní ìpínlẹ̀ Èkó. Ẹgbọ́n ṣé lóòótọ́ ni? Ìmí ètò bẹ́ẹ̀ bí tó pé ṣẹ́rí adarí fún ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà nílẹ̀ wa Nàìjíríà yẹn Ahmad Lawan, ó ti padà wọlé o lẹ́ẹ̀kan sí, ó ti ṣetán láti lọ sí ipò rẹ̀ gẹ́gẹ́ bí aṣòfin àgbà nílẹ̀ wa Nàìjíríà. Bákan náà wọ́n pe adarí fún ilé-ìgbìmọ̀ aṣojú ṣòfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà Fẹ́mi Gbàjàbíàmílà, òun náà tún wọlé lẹ́ẹ̀kan sí, ẹlẹ́ẹ̀kẹfà irú rẹ̀ rèé. Ó yá, èmi ètò bẹ́ńbí wọ́n pe ṣẹ́rí àwọn Fúlàní darandaran wọ́n ṣe ìkọlù sí abúlé kan ní ìpínlẹ̀ Benue. Wọ́n pé ó kéré jù èèyàn bíi 13 ló bá ìṣẹ̀lẹ̀ náà lọ. Kọ́lọ̀ wá ṣàánú wa ni. Èmi ètò tó bẹ́ńbí ló pé ó kéré jù èèyàn méjì tó ń ti àwọn èèyàn lọ́kan òjọ̀kan ni wọ́n tún jí gbé ní ìpínlẹ̀ Niger. Gbogbo àwọn kan wọ̀nyí la ṣetán láti mú kà fún yín láàárọ̀ tòní. Ibo lẹ́yìn wà? Ẹ jókòó tí ẹ̀rọ amóhùnmáwòrán yín, ẹ ṣàfisílẹ̀ ní ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Sọ́ní Sodiq Abiodun sọ pé ẹ ṣàfọkànbalẹ̀ tí pé láàárọ̀ yìí ọ̀pọ̀lọpọ̀ nǹkan la ṣetán láti mú wá fún yín. Mo ń lọ sókè lọ́nà, mo ń bọ̀.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tún jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Káàbọ̀ padà. Ó yá, a ṣì wà ní ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV, abala ibi tá a ti mú ìkà fún yín gangan lónìí náà la ṣì wà yìí. Ó yá, ní ìpínlẹ̀ Èkó, wọ́n pé ẹ̀rù bẹ̀ ní ba àwọn tó wà ní ìpínlẹ̀ Èkó lọ́lọ́ báyìí o. Àwọn tí ń rà, tí ń tà àti àwọn ará ìlú gbogbo lẹ̀rú bẹ̀ ní bà ní ìpínlẹ̀ Èkó. Wọ́n pé ìbẹ̀rùbojo yìí ló wáyé látàrí ètò ìdìbò èyí tó ṣẹ̀ṣẹ̀ parí, èyí tó wà tó ṣe ní ìpínlẹ̀ Èkó àti orílẹ̀-èdè wa Nàìjíríà pátápátá. Wọ́n ní ètò ìdìbò ààrẹ àti ètò ìdìbò èyí tó ní ṣe pẹ̀lú àwọn aṣòfin àgbà lórílẹ̀-èdè Nàìjíríà èyí tó wáyé lọ́jọ́ Sátidé. Wọ́n pe ṣe wárí àwọn ọmọ òye tí a mọ̀ sí Bọ́lá Ahmed Tinubu, ìyẹn lẹ́gbẹ́ òṣèlú APC, tí ń ṣe ọmọ òye sípò ààrẹ. Bákan náà, ọmọ òye sípò ààrẹ lẹ́gbẹ́ òṣèlú PDP, Àtíkù Abubakar, àti Peter Obi tí ń ṣe ti ọmọ ẹgbẹ́ òṣèlú Labour. Òun gangan ni àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí lọ́sọ̀ wíkì ní ọ̀hún wà lára wọn. Bẹ́ẹ̀ sì rèé, lọ́wọ́ ẹni tá a tún mọ̀ sí Rabiu Kwankwaso ti ẹgbẹ́ òṣèlú NNPP. Wọ́n pe ẹ̀wá gbọ́, àwọn tó wà ní ìpínlẹ̀ Èkó lẹ́rù ti bẹ̀rẹ̀ sí ní bà wọ́n báyìí látàrí èsì tó ń ti àbájáde ètò pé ó ṣeé ṣe kó padà jáde. Bẹ́ẹ̀ sì rèé, ó ṣeé ṣe kó má padà wá táwọn ọkọ̀ lọ́rùn. Wọ́n pe láwọn orílẹ̀-èdè wa Nàìjíríà àtàwọn apá abẹ kankan ni wọ́n ti di ìbò yìí pátápátá. Àgàgà láwọn ìjọba ìbílẹ̀ bíi 700 ó lé díẹ̀ sókè ni wọ́n ti di àwọn ìbò yìí o. Àmọ́ lọ́lọ́ báyìí, àwọn kan tí ń rajà tí wọ́n sì ń tajà lọ pé ẹ wò ó, lágbègbè tí a mọ̀ sí Èbúté Mẹ́ta, Sùúrùlérè, Ẹlẹ́gùṣì, Onírú, Ìtìrẹ́, Òṣòdì àtàwọn bòmíì ní wàhálà ti bẹ́lẹ̀ lákòókò ètò ìdìbò tó wáyé o. Àmọ́ síbẹ̀síbẹ̀, wọ́n pé lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ̀rù ń bá àwọn èèyàn wípé bí èsì gbọ̀n bá wáyé tán, ó mà ṣeé ṣe kí wàhálà bẹ́lẹ̀. Wọ́n pé kódà lágbègbè kan bíi tí a mọ̀ sí Ṣàngótẹ̀dó làwọn nǹkan ti bọ́ta wípé ẹ wò ó, wọn ò fáwọn láǹfààní láti dìbò ń bẹ̀ látàrí pé kíni níṣe ni wípé àwọn tí ó jẹ́ ọmọ gọ̀fẹ́ wá bẹ̀ sí ní jí ohun tó jẹ́ ohun èlò ìdìbò gbé. Kódà nǹkan bàjẹ́ púpọ̀ púpọ̀ lágbègbè Ṣàngótẹ̀dó. Arábìnrin kan èyí tó ń gbé lágbègbè Sùúrùlérè ó padà wá sọ̀rọ̀ fáwọn oníròyìn, ó pé ẹ wò ó, lóòótọ́ láti dìbò ní ìpínlẹ̀ Èkó, àmọ́ síbẹ̀síbẹ̀ ó mà ṣeé ṣe kí wàhálà tún bẹ́lẹ̀ bọ́ bá padà kéde wípé ẹni báyìí ló padà jáwé olúborí. Ẹ wò ó, ẹ̀rù ń bà wá púpọ̀ púpọ̀ ní ìpínlẹ̀ Èkó. Àwọn èèyàn sọ̀rọ̀ ó pọ̀ púpọ̀, ó ń bẹ láàrọ̀ yìí nínú ìwé ìròyìn Daily Post èyí tó wà lóde o. Ó yá, lóní pápápá, ẹgbẹ́ tí a mọ̀ sí Ohanaeze Ndigbo Worldwide, wọ́n mà ti sọ̀rọ̀. Wọ́n pé ṣẹ́rí adarí tó ń ti ọ̀gá pátápátá fún àjọ INEC, ó ti kẹ̀yìn sáwọn ọmọ Nàìjíríà. Kódà gbogbo ìwà tó wù ló ń ṣe àfihàn wípé àwọn ọmọ Nàìjíríà ò lè fọkàn tán mọ́ rárá àti rárá. Wọ́n pe ẹni tó jẹ́ akọ̀wé ìpolongo, ìyẹn Dókítà Chidozie Alex Ogbonnia tí ó jẹ́ ti Ohanaeze, ló fọ̀ ìlédè wípé ẹ wò ó, gbogbo ìwà èyí tí àjọ INEC wù, ohun gbogbo ló ní ṣe pẹ̀lú wípé níṣe ni wọ́n fẹ́ yí ìbò lọ́dún 23 èyí tí a wà yìí. Ẹgbẹ́ náà ní ìgbà tó ń sọ̀rọ̀, wọ́n pẹ́ pẹ̀lú àwọn ọmọ Nàìjíríà pátápátá bí wọ́n ti ṣe bọ́ta láti wá dìbò, inú àwọn dùn àgàlápá gúúsù ìlà oòrùn lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Wọ́n pẹ́ àmọ́ ṣẹ́rí ohun tí a mọ̀ sí BVAS, ọkàn wọn wà ń bẹ̀ púpọ̀ púpọ̀ pé kò lè sí wàhálà Tàbí ìdàgbò ń bẹ̀ o. Ṣẹ́rí Ohanaeze ọwọ́ ń wí fún Ààrẹ Muhammadu Buhari tó ń ti àwọn ẹgbẹ́ ńláńlá kan láwọn òkè òkun pé ẹ wò ó, ẹ tètè bá Mahmood Yakubu sọ̀rọ̀ láti má ṣe yí ètò ìdìbò àti èsì rẹ̀ èyí tí ń bọ̀ lọ́nà o, tó gbọ́ àwọn ọmọ Nàìjíríà wọ́n ní ìgbàgbọ́ púpọ̀ púpọ̀ nínú irinṣẹ́ tí a mọ̀ sí BVAS pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ tí a mọ̀ sí INEC. Ẹ wò ó, ẹ má jẹ́ àtọ̀ yìí. Ṣẹ́rí ẹni tó jẹ́ ọ̀gá àgbà fún ti àjọ INEC, àwọn ọmọ Nàìjíríà wọn ò fẹ́ nígbàgbọ́ nínú ẹ̀ mọ́ rárá àti rárá ni. Ó yá, pápápá, ẹ já lọ sí ìpínlẹ̀ Kaduna. Gómìnà ìpínlẹ̀ Kaduna, Nasiru El-Rufai, mà ti pagi ìkìlọ̀ fáwọn ará ìlú rẹ̀ èyí tó ń bẹ ní ìpínlẹ̀ Kaduna wípé mo ò fẹ́ gbọ́ pé ẹ ń bọ́ta, ẹ̀ ń ṣe ìfẹ̀hónúhàn ní gbogbo apá ìpínlẹ̀ Kaduna pátápátá o. Ọ̀rọ̀ yìí jáde láti ẹni tó jẹ́ kọmíṣánná fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò ní ìpínlẹ̀ Kaduna, ìyẹn Samuel Aruwan. Bàbá sọ̀rọ̀ mọ̀ pé ẹ wò ó, gbogbo wàhálà èyí tó ń bẹ́lẹ̀ pátápátá, àwọn ò fẹ́ gbọ́ pé ó wáyé ní ìpínlẹ̀ Kaduna o. Ó pé ẹ jọ̀ọ́, bẹ́ẹ̀ sì ìdìbò bá ti wáyé, ẹ gbà bẹ́ẹ̀, ẹ má jà, ẹ má fa wàhálà. Wọn pé kódà ṣẹ́ni gbogbo wàhálà kankan èyí tí àwọn fẹ́ gbọ́, àwọn ò fẹ́ gbọ́ kó padà wá ṣẹlẹ̀ o. Wọ́n pé ẹnikẹ́ni ò gbọ́dọ̀ bọ́ta ń bẹ̀rẹ̀ sí ní ṣe ìfẹ̀hónúhàn lẹ́yìn ìgbà tí èsì ìdìbò bá jáde tán ní ìpínlẹ̀ Kaduna àti orílẹ̀-èdè Nàìjíríà pátápátá. Ẹ ṣáà farabalẹ̀, ẹ jẹ́ kí àjọ tí a mọ̀ sí INEC kí wọ́n kéde èsì ìdìbò. Àmọ́ ẹ̀ ń bọ́ta, ẹ̀ ń ṣe ìfẹ̀hónúhàn, ẹ̀ ń dàlúrú, ẹ wò ó, ẹnikẹ́ni tọ́wọ́ bá bà ń tọ̀hún yóò fẹnu fẹ́ra bí abẹ̀bẹ̀ ń bẹ̀ o. Bóyá ní ìpínlẹ̀ Èkó lọ́wọ́ kan náà, wọ́n pé àwọn ọ̀dọ́ ìlú wọ́n máa bọ́ta ń bẹ̀ lọ sí ibi tí àjọ INEC níbi tí wọ́n ti bẹ̀rẹ̀ ní sọ wípé ẹ wò ó, èsì rèé ní ìpínlẹ̀ Èkó. Wọ́n pé ṣe rí àwọn ọ̀dọ́ ìlú yìí lẹ́yìn ìgbà tí wọ́n dìbò tán lọ́jọ́ Sátidé lórí ti ìbò ààrẹ tòun ti àwọn tó jẹ́ aṣòfin àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà, làwọn ọ̀dọ́ bá ṣàdédé kóra wọn jọ lọ́ba lọ ságbègbè kan ibi tí a mọ̀ sí State Model Nursery and Primary School èyí tó wà ní Marina ní ìpínlẹ̀ Èkó, níbi tí àjọ INEC jókòó sí tí wọ́n sì ti ń ka èsì ìdìbò ń bẹ̀. Wọ́n pé àwọn ọ̀dọ́ yìí bá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ ń bẹ̀, wọ́n pé ṣẹ́rí ètò ìdìbò yìí kò ń gbóbi pátápátá ló mà ti wáyé. Ṣẹ́rí àwọn polling units lọ́ọ̀ tàwọn yín ẹkùn ìdìbò yìí táwọn wà, àwọn ọ̀rẹ́ àǹfààní láti dìbò ń bẹ̀ o. Wọ́n pé ṣẹ́rí àwọn ọ̀dọ́ ìlú bẹ̀rẹ̀ sí ní pariwo wípé dandan gbọ̀n ní kí àwọn náà padà dìbò, tó pé kí ni wọn ò lè sọ pé àwọn kan yóò dìbò, àwọn kan wà ní dìbò nílẹ̀ wa Nàìjíríà. Àwọn ọ̀dọ́ yìí tí ló ń bi la gbọ́ pé àwọn ọlọ́pàá bẹ́ẹ̀ tó mú ti àwọn ọmọ ológun láti pé kò sí wàhálà tàbí ìjà. Ẹnìkan èyí tó pera ẹ̀ ní Charles ló bá ń sọ̀rọ̀, ó pe ṣẹ́rí ibi tí òun wà tí a mọ̀ sí ẹkùn ìdìbò tó jẹ́ ti ẹlẹ́ẹ̀kẹrìnléní 60 tòun ti wọ́ọ̀dì kẹfà gangan ló wà lágbègbè Ṣàngó Tẹ̀dó, àwọn ò láǹfààní láti dìbò ń bẹ̀. Mọ̀ pé kódà ó bà ń lọ́jọ́ kan jẹ́ púpọ̀ púpọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ nǹkan lórílẹ̀ Nàìjíríà gbogbo ẹ̀ ń padà ń yí padà lẹ́yìn ìgbà tó bá ṣèlérí fún àwọn ẹlòmíì tí a tún mọ̀ sí Henry Mbá. Òun náà sọ̀rọ̀, ó pé ẹ wò ó, ọ̀pọ̀lọpọ̀ àwọn ibi tí àwọn wà làwọn ò láǹfààní láti dìbò ń bẹ̀, dọ́dọ̀ gbọ̀n sí ni káwọn ọ̀dọ́ dìbò fún ẹnikẹ́ni tó bá wù wọ́n o. Ẹ wò ó, ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀. Àwọn tí ó jẹ́ ọ̀dọ́ wọ́n bọ́ta, wọ́n pariwo tó wípé ẹ ò fáwọn láǹfààní láti dìbò. Èyí bà wọ́n lọ́kàn jẹ́ púpọ̀ o. Ọ̀yá, wọ́n pé ẹni tí ó jẹ́ adarí tàbí tàtúndọ̀rọ̀ sí ààrẹ fún ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Ahmad Lawan, ó mà tún ti jáwé olúborí nínú ètò ìdìbò sí aṣòfin ní ti ẹkùn ìdìbò tí a mọ̀ sí Yobe North ní ìpínlẹ̀ Yobe. Wọ́n pe ìṣẹ̀rí aṣòfin yìí ló jẹ́ wípé ó ti wà ń bẹ̀, ọjọ́ mà ti tà sí díẹ̀ o. Wọ́n pe ìṣẹ̀rí aṣòfin Ahmad Lawan ló wà lábẹ́ òṣèlú All Progressives Congress, APC, àmọ́ tó padà ná ti akẹgbẹ́ rẹ̀ èyí tó wà ní ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP. Wọ́n pe ṣẹ́rí ẹni tí ó jẹ́ ọ̀gá àgbà fúnlẹ̀ ẹ̀ka kan tí a mọ̀ sí Umar Sulaiman College of Education èyí tó ń bẹ ní Gusau ló padà wá sọ̀rọ̀ ń dédé, ìyẹn ọ̀jọ̀gbọ́n Ọmọlọ́lá Àdúòjò.
Ó pé ṣẹ́rí wàhálà àti ìdààmú èyí tí àwọn aṣòfin náà ti kù sí láti ọjọ́ yìí wá, ó mà ti padà sí sórí. Ó ní pé ṣẹ́rí Ahmad Lawan, òun gangan ló padà jáwé olúborí nínú ètò ìdìbò èyí tó wáyé lápá Yobe North o. Ó tẹ̀wájú pé ohun tí Ahmad Lawan tí ó fi ní gẹ́gẹ́ bí ìdìbò rẹ̀ ó pọ̀ púpọ̀ púpọ̀. Wọ́n pé ṣẹ́rí ìbò yìí gbogbo ló padà jẹ́ kí Ahmad Lawan kó padà wá gbọ́ rókè. Àwọn kan jẹ́ kó di mímọ̀ wípé ó di tó bí ọdún 23 báyìí èyí tí Ahmad Lawan ti ń lò gẹ́gẹ́ bí aṣòfin ní ìpínlẹ̀ Yobe. Ẹ wò ó, èyí pọ̀ púpọ̀. Láàrọ̀ yìí, Ahmad Lawan ó tún lọ lẹ́ẹ̀kan sí ní ilé ìgbìmọ̀ aṣòfin àgbà nílẹ̀ wa Nàìjíríà o. Ọ̀yá, Fẹ́mi Gbàjàbíàmílà náà ti padà lọ lẹ́ẹ̀kan sí o. Wọ́n pèsè rí Fẹ́mi Gbàjàbíàmílà tí ń ṣe adarí fún ilé ìgbìmọ̀ aṣojú ṣòfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà, lòun náà mà tún gbígbọ́ òrékè lára àwọn tí wọ́n pé wọ́n jẹ́ aṣòfin tí wọ́n sì díje rẹ̀. Wọ́n pe Fẹ́mi Gbàjàbíàmílà ní àgbọ́ pé ọ̀rọ̀ náà jáde láti ẹnu tó tí a mọ̀ sí Lánrè Lásìsì tí ń ṣe agbẹnusọ fún bàbá. Ó pe ṣẹ̀rí ọpẹ́ ní fúlódùmarè, Fẹ́mi Gbàjàbíàmílà tí ń ṣe àdarí fún ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ó mà ti gbégbá òrókè báyìí. Bẹ́ẹ̀ sì rèé, ó jáwé olúborí gẹ́gẹ́ bí aṣòfin èyí tí yóò máa ṣojú ẹkùn tí a mọ̀ sí Sùúrùlérè èkíní Federal Constituency. Ó tẹ̀wájú pé ṣẹ́rí nínú ètò ìdìbò èyí tó wáyé ní ọjọ́ Sátidé mà ní Fẹ́mi Gbàjàbíàmílà ló mà ti ní ìbò èyí tó pọ̀ rẹpẹtẹ. Wọ́n pé ìbò yìí ó tó bí 19,000 lọ sókè díẹ̀ níye. Wọ́n pé àmọ́ èyí gan ló fi ná ẹnì kejì rẹ̀ tí a mọ̀ sí Bọ̀sùn Jẹ́jẹ́, ètò wá láti inú ẹgbẹ́ òṣèlú PDP, tí ìyẹn sì ní ìbò ètò tó 5,000 ó lé díẹ̀ sókè níye. Ẹ wò ó, Fẹ́mi Gbàjàbíàmílà òun gan ló sọ wípé èyí gan lẹ́ẹ̀kẹfà irú rẹ̀ tí yóò tún padà sí ilé ìgbìmọ̀ aṣojú ṣòfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Kódà wọ́n pé òun gan la aṣojú ṣòfin àkọ́kọ́ èyí tí yóò ṣojú ẹkùn náà láti ìgbà tí wọ́n ti dá sílẹ̀ o. Lápapàpá, ẹja mú wẹ́rẹ́ The Punch èyí tó wà lóde láàárọ̀ tòní tó ń pé àwọn agbébọn kan èyí tí wọ́n tún jẹ́ Fúlàní darandaran ni wọ́n máa Ṣàdé yàwó àgbẹ̀ kan ní ìpínlẹ̀ Benue. Àgbọ́ ń wọ́n pé ní ọjọ́ Sunday ní déédéé ọwọ́ àárọ̀ ni wọ́n Ṣàdé lọ sí àwọn ìlú bíi mẹ́ta kan èyí tó wà ní ìjọba ìbílẹ̀ Gúmá ní ìpínlẹ̀ Benue. Wọ́n pé èèyàn tó tó bíi 13 ni wọ́n padà jọlọ́run nípè nínú ìkọlù èyí tó wáyé ń bẹ̀ o. Ẹnìkan èyí tó jẹ́ ará ìlú tí ó sọ́ra rẹ̀ lórúkọ tí ó pera ẹ̀ ní Sachio, ó tẹ̀wájú wípé àwọn Fúlàní yìí ni wọ́n lọ ya wọ ìlú tí a mọ̀ sí Sẹ́gà. Ó pé èèyàn 8 ni wọ́n pa bẹ́ẹ̀. Ó pé lẹ́yìn rẹ̀yìn wọ́n tún pa èèyàn bíi mẹ́ta míì nínú ìlú tí a mọ̀ sí Sẹ́mágò èyí tí ó ń bẹ ní ìjọba ìbílẹ̀ ọ̀hún bákan náà. Ó pé bákan náà sì rèé, wọ́n tún lọ sí ìlú kan tí a mọ̀ sí Sẹ̀dúdù èyí tí ó ń bẹ ní ìjọba ìbílẹ̀ Gúmá bákan náà. Ó pé ẹ wò ó, àwọn Fúlàní yìí kò kí ń ṣe àkọ́kọ́ tí wọ́n ń wọ ìlú yìí gangan wá rèé. Ó pé ní ìgbà tí wọ́n wá, níṣẹ́ ni wọ́n bẹ̀rẹ̀ sí ní yìnbọn sókè sódò, tọ́pọ̀lọpọ̀ sì bẹ̀rẹ̀ sí ní bẹ̀rù, táwọn èèyàn sì bẹ̀rẹ̀ sí ní sàsálà fẹ́mi ara wọn bẹ̀. Ẹ̀ wá gbọ́, èèyàn 13 ló padà jọlọ́run nípè. Bẹ́ẹ̀ sì rí táwọn kan tó ṣèṣe nínú ìṣẹ̀lẹ̀ tuntun èyí tó wáyé bẹ̀. Ẹni tó jẹ́ adarí tóun ti alága fún ìjọba ìbílẹ̀ ọ̀hún, Mike Uba, òun náà padà fi ìdí rẹ̀ múlẹ̀ láti ẹni tí ó jẹ́ olùbánidámọ̀ràn fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò ní ìjọba ìbílẹ̀ ọ̀hún, Christopher Wako. Wọ́n pé èèyàn bíi 13 ló kú lóòótọ́ nínú ìṣẹ̀lẹ̀ náà. Wọ́n pé ní dédé ọwọ́ àárọ̀ lọ́jọ́ Sunday ní àwọn àtìláàwí ni wọ́n ya wọ ìlú mẹ́tẹ̀ẹ̀ta yìí. Wọ́n pé àwọn ìlú náà ní Tiselaga, Semago àti Sẹ̀dúdù. Wọ́n pé ṣẹ́rí àwọn ìlú yìí ló ti pààyàn bíi 13 papọ̀. Ẹ wò ó, ẹni tí ó jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá èyí tó wà ní ìpínlẹ̀ Benue ní ò tí ì sọ kankan lórí ọ̀rọ̀ yìí o. Àwọn agbésùnmọ̀mí wọ́n pa èèyàn méjì, bẹ́ẹ̀ sì wọ́n jí ọ̀pọ̀lọpọ̀ gbé ní ìpínlẹ̀ Niger o. Wọ́n pe ẹ̀ wá gbọ́, àwọn èèyàn bíi méjì ni wọ́n ti padà jọlọ́run nípè. Bẹ́ẹ̀ sì rí tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn tó lọ nínú ọkọ̀ ni wọ́n jí gbé ní agbègbè kan tí a mọ̀ sí Tasha Amale èyí tó ń bẹ ní ìjọba ìbílẹ̀ Rafi ní ìpínlẹ̀ Niger. Wọ́n pe àwọn agbésùnmọ̀mí yìí ni wọ́n ṣàdédé ṣe irú iṣẹ́ ọṣẹ́ yìí ní ìgbà tó kù díẹ̀ kété òdìbò wáyé Ní ọjọ́ Sátọ̀dé o. Wọ́n pé ní dédé ọwọ́ alẹ́ Friday ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún wáyé níbi tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní gbé ìbọn lọ sí ìlú tí a mọ̀ sí Tasha Amale, níbi tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn sókè sódò. Wọ́n pé àkọ́kọ́ mo lọ sí mọ́ṣáláṣí níbi táwọn mùsùlùmí ti ń ṣe àdúrà ńbẹ̀. Wọ́n pé ogunlọ́gọ̀ àwọn ẹlẹ́sìn yìí ni wọ́n bẹ̀rẹ̀ sí ní sàsálà fẹ́mi ara wọn bẹ̀ látàrí ìbọn èyí tí wọ́n ṣàdé gbọ́ lókè lókè o. Ẹ̀ wá gbọ́, wọ́n pé kódà ọ̀pọ̀lọpọ̀ wàhálà gan ló ṣẹlẹ̀ tó fi ń padà ń jẹ́ kí àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní bẹ̀rù lágbègbè tí à ń sọ yìí. Wọ́n pé kódà gómìnà náà nàgbẹ́ pé wọ́n tún ṣe ìkọlù sí ọkọ̀ akọ́wọ́rin tòun náà yẹn, Abubakar Sani Bello. Ẹ wò ó, wàhálà yìí pọ̀ púpọ̀ púpọ̀ ní ìpínlẹ̀ Niger. Àwọn agbésùnmọ̀mí wọ́n yìnbọn pa èèyàn méjì, jẹ́ àwọn tó wà nínú ọkọ̀ gbé níbẹ̀ níbi tí wọ́n ti ń lọ sáwọn ibi tí wọ́n ń lọ. Ẹ wò ó, kọ́lọ́n máa ṣàánú wa lórílẹ̀ Nàìjíríà. Àwọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti mú wá fún yín láàárọ̀ tòní. Ẹjá lọ sókè lọ́hùn, tábà lọ tábà bọ̀, ẹjá bẹ̀rẹ̀ sí ni mú wá fún yín abala lónìí nínú ìtàn.
Ayé tó ti dáadé wà yìí o. Ìkànnì ọ̀tún rèé tó dé lọ́nà tó yà lára ọ̀tọ̀ láti máa fún yín láwọn ètò tó jiná dénú. Ìròyìn ìgbàdégbà, ìsọfúnni tó lẹ́sẹ̀ ńlẹ̀ àti ìṣẹ̀lẹ̀ àyánukọ ànílẹ̀ yìí àti lókè òkun. Ẹ tún láǹfààní láti pàdé àwọn lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan láwùjọ. Ìkànnì BGI Current là ń perí. Torí tá a bá perí Akanni á fi dàlálẹ̀ gàràgà. Ìkànnì BGI Current ti balẹ̀ kàṣà sórí YouTube channel. Àṣetán láti tẹ̀ yín lọ́rùn. Kẹ̀sì gbádùn àwọn ètò wa dáadáa lédè Gẹ̀ẹ́sì tó pọ̀ pẹ̀lú Yorùbá tó kì pọ́pọ́. Gbogbo rẹ̀ fún yín láti kẹ́kọ̀ọ́. Kò mà tí ì tán. Ẹ wá gbọ́ òròyìn àti gbàdégbà gbogbo nílẹ̀ yìí tóun tòkè òkun gan. Eré ìdárayá ńkọ́? Ó yá, bá mi gbá bọ́ọ̀lù yẹn sáwọn ojàre. Ìkànnì BGI Current tún máa mú àwọn ohun tó ń ṣẹlẹ̀ wá fún yín lágbo òṣèlú, ẹ̀kọ́, ìlera ilé, ètò ààbò, iṣẹ́ àgbẹ̀, ètò ọrọ̀ ajé, eré ìtàgé, orin gan ò ní gbẹ̀yìn bẹ́ẹ̀. Torí a máa fẹsẹ̀ rajó lẹ́ẹ̀kankan. Ó yá, kílẹ̀ tún fẹ́, kílẹ̀ tún béèrè fún? Ohun tẹ̀ ń wá lọ ṣòkòtò ti wà lápò ṣòkòtò yín. Torí àwa ṣetán láti máa mú ìròyìn wá fún yín nílẹ̀ yìí tòun ti lókè òkun. Ẹ̀yin ẹ kàn gbé sí ìkànnì BGI Current. Kẹ́ like ẹ̀, share, subscribe sí channel tuntun yìí. Tó bá di ọjọ́ 1 oṣù kẹta ọdún 2023, ìkànnì BGI Current yóò bẹ̀rẹ̀ iṣẹ́ lóní pẹrẹu. Tẹ́sí láǹfààní láti máa wá dáadáa. Ìgbà yìí gan láti máa kó mọ́ rẹ̀ jáde.
Ẹ tún láǹfààní láti pè sí ẹ̀ka ìpolówó ọjà wa bẹ́ẹ̀ bá fẹ́ polówó ohun tẹ̀ ń tà. Ẹ pè 09079485035, 09079485035. BGI Current, ẹ̀kú ojú náà, ìkànnì kan ṣoṣo bí ọ̀rẹ́. Ẹ káàbọ̀ padà. A ti wà lábala lónìí nínú ìtàn. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tẹ́ pé a ti gbàgbé sẹ́yìn sẹ́yìn àtàwọn nǹkan míì tẹ́ pé tàbí pé a gbọ́ nígbà táwọn náà ń dàgbà bọ̀, àbí kọjá pé a gbọ́ a sì ti gbàgbé ẹ̀, làwọn ṣetán láti padà máa padà mú wá sétí ìgbọ̀nyín. Ó yá, ẹ jẹ́ bẹ̀rẹ̀ láàárọ̀ tòní lónìí tí ń ṣe ọjọ́ 27 oṣù kejì ọdún 2023. Wọ́n pé láyẹjọ́ ní lọ́dún 2012, ìjọba àpapọ̀ wọ́n kó ogunlọ́gọ̀ àwọn tí wọn kì í ṣe ọmọ Nàìjíríà tẹ́ pé wọ́n wá láti ilẹ̀ Niger tó di Chad, wọ́n kó wọn padà síbi tí wọ́n ti ń bọ̀ látàrí wàhálà Boko Haram, látàrí pé wọ́n gbà àwọn wo ló ń fa Boko tí kò ń ṣe àwọn ará Niger àti Chad ni. Wọ́n ní pé nígbà yìí wọ́n ṣe kí ni, wọ́n kó wọn kúrò nílẹ̀ tí a sọ tí a mọ̀ sí ilẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Wọn ò fẹ́ wàhálà ẹ̀sìn àbí ìdààmú tó jẹ́ ti àwọn agbésùnmọ̀mí nígbà náà. Wọ́n pé àwọn agbébọn bákan náà, wọ́n pa àwọn ọlọ́pàá bíi mẹ́ta látàrí bí wọ́n ti sọ àdó olóró sí ibì kan tí a mọ̀ sí Jamare, èyí tó ń bẹ ní ìpínlẹ̀ Bauchi. Wọ́n pé láyàjọ́ ní bákan náà ọdún 1999, wọ́n ní pé orílẹ̀-èdè Nàìjíríà, àwọn ọmọ Nàìjíríà yìí wọ́n yan ìjọba àwarawa tuntun láti gba ipò lọ́wọ́ ìjọba ológun. Wọ́n ní pé nígbà náà wọ́n yan ààrẹ tẹ́lẹ̀ rí Olúṣẹ́gun Ọbásanjọ́. Lẹ́yìn wọn pé gbogbo èyí ló fi òpin sí ìjọba ológun èyí tó wà nílẹ̀ Nàìjíríà tẹ́lẹ̀ fún di ọdún 15 níye. Wọ́n pé bákan náà ní àyájọ́ òní ní ọjọ́ 27 oṣù kejì ọdún 1999, wọ́n ní pé ohun tí a mọ̀ sí ètò ìdìbò àkọ́kọ́ òun ló wáyé. Bẹ́ẹ̀ ni, lẹ́yìn ìgbà tí wọ́n ti ṣe ìjọba, tíjọba ológun ti gbàgbára nígbà náà ní ọdún 1993 tẹ́lẹ̀, ìjọba, wọ́n ní pé ìjọba àwarawa wọ́n ṣe ètò ìdìbò rẹ̀, wọ́n sì kéde ẹni tí ó padà ṣe kí n tó padà jùlọ àròkè ìgbà náà. Ní pé bàbá Olúṣẹ́gun Ọbásanjọ́, Tó jẹ́ ti ẹgbẹ́ òṣèlú PDP ni wọ́n na Olú Fálaè mọ́lẹ̀ tí ó jẹ́ ti ẹgbẹ́ òṣèlú míì. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ti wáyé tẹ́lẹ̀ tẹ́lẹ̀, díẹ̀ tàlẹ̀ mú wá fún yín bẹ̀rẹ̀. Ẹ jẹ́ ká túbọ̀ nǹkan mi ṣẹlẹ̀. Wọ́n ní pé ní ọ̀yẹ́jọ́ lọ́dún 2010, wọ́n ní ilẹ̀ rírì kan wáyé ní ilẹ̀ Chile, tó jẹ́ pé ó padà mú ẹ̀mí tó tó bí 500 lọ ní ibi tí à ń sọ yìí. Wọ́n pé bákan náà ní pé ní ọdún 2002, àwọn kan tí wọ́n ń bínú tí wọ́n sì jẹ́ mùsùlùmí ní wọ́n ní pé wọ́n ya wọ ibì kan tí wọ́n sì sọ̀nà síbẹ̀. Wọ́n ní pé èyí tún mú ẹ̀mí èèyàn tó tó bí 99 lọ́nbẹ̀, tẹ́ pé àwọn obìnrin àtàwọn ọmọ kéékèèké ló pọ̀ nínú ìṣẹ̀lẹ̀ tí à ń sọ yìí. Wọ́n pé ní ọdún 1943 bákan náà, wọ́n ní pé àwọn ará ìlú bọ́tà bẹ̀rẹ̀ sí ní ṣe ìfẹ̀hónúhàn ní ilẹ̀ Benin látàrí pé kí ni wọ́n fẹ́ kí wọ́n lé àwọn Jíù tí wọ́n tó bí 200 ó lé 200, wọ́n fẹ́ kí wọ́n lé wọn kúrò ní orílẹ̀-èdè náà. Àmọ́ síbẹ̀síbẹ̀ wọ́n kó ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n kó wọn sí ẹ̀wọ̀n nígbà tá à ń sọ yìí. Wọ́n ní pé ní ọdún 1933, ibi tí ó jẹ́ ilé ìgbìmọ̀ aṣòfin ètò wà nílẹ̀ Jámánì ni wọ́n sọ iná sí lọ́dún 1933. Lọ́dún 1932 bákan náà, ohun tí a mọ̀ sí neutron ni wọ́n ṣe àwárí rẹ̀ ní ọdún 1932. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ti wáyé sẹ́yìn sẹ́yìn tó pé díẹ̀ tàbí mo wá fún yín torí àkókò wa èyí tó bẹ́nikẹ́ni ṣọ̀rẹ́. Ẹ jáfẹ́ yìí ká fi lọ sókè lọ́nà, à ń bọ̀.
Wà ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà. Ẹ kú mọ̀ wípé Èdùmàrè ló dirí ẹwà fákòókò ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ̀yin tẹ́ ẹ bá ti tẹ̀lé wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV yẹn lórí YouTube, Facebook ẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram Gbàgede Ìmọ̀ _22. Abala tí a wà yìí, ohun gbogbo ní abala jẹ́ ń gbéyẹ̀wò. Ẹ̀ báwo ló ṣe kọ́gun sọ̀dọ̀ tìyín? Kí ni ẹ̀yin rí níbẹ̀? Gbogbo ìròyìn tá ti kà fún yín pátápátá la ṣe tán láti bẹ̀rẹ̀ sí ní nàná lápá ibi tá a wà yìí. Tẹ́ ẹ bá gbàgbé, ìkànnì tuntun wa ń bọ̀ lọ́nà lóṣù tó ń bọ̀, ọjọ́ 1 oṣù kẹta ọdún 23, tí a mọ̀ sí BGI Current. Ó dá, ẹ jẹ́ ń fàyè sílẹ̀ fún ẹnìkejì mi láti dárúkọ ẹ̀ láàárọ̀ tòní.
Ẹ kú ojúmọ́ o, ẹ̀yin aráalé. Mo kí gbogbo ojú tó ń wò wá jákèjádò àgbáńlá ayé. Orúkọ tèmi ò yí padà, Ọlálékan Ìgè, àrólé Bàbá Gbàgede Ìmọ̀ ló ń kí yín pé ẹ kú ìkàlẹ̀.
Láàárọ̀ tòní, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti ń bẹ̀rù ní ìpínlẹ̀ Èkó. Wọ́n pé àwọn tó ń tà tó sì ń rà, kódà àwọn ọ̀pọ̀lọpọ̀ ilé ẹ̀kọ́ ló ṣí lónìí. Àwọn díẹ̀ ni wọ́n ṣí, ọ̀pọ̀lọpọ̀ ò ṣí. Àga àwọn tó wà ní ọwọ́ ẹnu ìta, àti pé ibi tí ọkọ̀ ń lọ ọkọ̀ ń bọ̀, tẹ́ pé ó ṣeéṣe kí wàhálà bẹ́lẹ̀ ní àwọn agbègbè yẹn, wọ́n wà títí pa ni. Àwọn àgbẹ̀ kan wà tẹ́ pé Nàìjíríà la wà, oníkálukú ń gbowó, wọ́n fẹ́ gbowó school lọ́wọ́ àwọn òbí wọn sílẹ̀, kọ́lọ̀ wọn ṣàánú wa ni. Wọ́n ní pé lọ́wọ́lọ́wọ́ báyìí ẹ̀rù ń bá àwọn èèyàn wípé ó ṣe ètò ìdìbò ní ọjọ́ Sátidé, àwọn kan gba àpótí ìdìbò, àwọn kan sì tún ṣe wọ́n fa wàhálà, kódà láwọn ibì kan wọn ní àǹfààní àti ìdìbò ń bẹ̀. Ìyẹn ni pé àwọn kan ní wọ́n ní pé wọ́n ti disenfranchise àwọn kan gẹ́gẹ́ bí olóyìnbó máa ṣe sọ. Tó ṣe é pé dídà àkókò yìí wọ́n pé àwọn ò tí ì dìbò ọ̀hún. Àwọn kan sọ wípé láwọn apá ibì kan ó pẹ́ kó tó gbé ohun èlò ìdìbò, ó pẹ́ kó tó gbé débẹ̀. Wọ́n pé gbogbo èyí fa ọ̀wù débi wọ́n padà lọ sí ibi tí wọ́n ti ń ka ìbò ní ìpínlẹ̀ Èkó láti lọ rèé ṣe ìfẹ̀hónúhàn níbẹ̀. Àwọn ibi tí a ń lọ rèé.
Ní ìpínlẹ̀ Èkó, mo gbọ́ láwọn pé lórílẹ̀ Nàìjíríà, ìpínlẹ̀ Èkó jẹ́ ìpínlẹ̀ kan tó yẹ pé ó ṣe pàtàkì púpọ̀. Tẹ́gbẹ́ àgbà tó bá jẹ́ wọ́n pé à ń ṣe ohun tí a mọ̀ sí à ń ṣe káràkátà. Bẹ́ẹ̀ sì bá dọ̀rọ̀ òṣèlú, ìpínlẹ̀ Èkó tó ṣe pàtàkì dáadáa. Wọ́n ní ìbẹ̀rùbojo wà níbẹ̀, àwọn ará ìlú pariwo pé ẹ̀rù ń bà wọ́n tó pé bẹ́sẹ̀ èsì ìdìbò òun bá jáde tán, àwọn kan lè pa, àwọn kan lè faramọ́, àwọn kan sì faramọ́. Ẹ sì mọ bí Èkó ṣe máa rí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan wọ̀nyí la fẹ́ wò. Ǹjẹ́ láàárọ̀ yìí, wọ́n ní pé èní gangan ló máa parọ́, ọ máa sọ fún pé èsì rèé o, ọmọ gbogbo ẹ̀sìn jọ lọ́hùn. Ẹ̀rù bà wọ́n sọ fún wa tẹ́lẹ̀ náà pé a máa rí èsì lẹ́sẹ̀kẹsẹ̀ lórí pẹ̀lú látòrí máṣíìnì BVAS, a máa rí lórí ìkànnì ayélujára. Àmọ́ tí ìdàkókò yìí, wọ́n ní pé kíní nẹ́tíwọ̀kì ọ̀hún ṣe ségesège, kò tí ì yé wa. Ẹ jẹ́ kí a wò ó ní ìpínlẹ̀ Èkó, tẹ̀sí òyìnbó bá jáde tán, ìjẹ́ lóòótọ́ ìlú afárarọ́ ń bẹ̀?
Ẹ ṣeun olóòtú. Ẹ̀yin èèyàn wa, ǹjẹ́ mo kí yín lẹ́ẹ̀kan sí i. Lákọ̀ọ́kọ́ ná, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Olódùmarè fún àǹfààní tó fún wa. Kó tó di pé wọ́n dìbò yìí ni àwọn èèyàn ti ní ìpòrúru ọkàn, tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ló ti káyà sókè pé àmọ́ tí ó ṣẹlẹ̀ o, ṣé lẹ́yìn ètò ìdìbò yìí ṣé wọ́n ní pa àwọn èèyàn báyìí, ẹ̀ ṣèlú ó fara rọ kinní kan kinní kan. Ṣùgbọ́n ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ Elédùà pé ìbò náà lọ ní wọ́rọ́wọ́, bó tilẹ̀ jẹ́ wípé àwọn kọ́nù-kọ́ ọkàn kọ̀ọ̀kan wà tó jẹyọ lákòókò ìdìbò náà. Ṣùgbọ́n tá a bá ní ká wò ó, tá a bá ń sọ nípa ìlú Èkó gẹ́gẹ́ bí gbogbo wa ti mọ̀, gẹ́gẹ́ bí olú ìpínlẹ̀ Nàìjíríà tẹ́lẹ̀ kan tó gbé lọ sàbújá, a rí i pé Èkó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn àmúyẹ. A sì rí wípé tá a bá wò ó dáadáa, a rí i pé ìlú Èkó jẹ́ ibìkan tó yẹ pé gbogbo ẹ̀yà tó wà nílẹ̀ Nàìjíríà náà fi bẹ̀ ṣe bùgbé. Ṣùgbọ́n tó jẹ́ kókó nù rẹ̀ ni pé èmi ó kàn gba àwọn INEC nímọ̀ràn, torí pé ètò ìdìbò tọdún yìí, nǹkan kan tó fi yàtọ̀ sí tàwọn tàtẹ̀yìnwá lẹ́yìn, a lè sọ pé irú ètò ìdìbò eléyìí ká fi wé ti gba ayé àwọn bàbá Awólọ́wọ̀. Ìdí ni pé a rí i pé lóòótọ́ a ní àwọn olùdíje tó pọ̀, ṣùgbọ́n àwọn olùdíje mẹ́ta tó ṣe gbòógì ni wọ́n wá láti ẹ̀yà mẹ́ta tó pọ̀ jù lórílẹ̀‐èdè Nàìjíríà, èyí táwọn olóyìnbó máa ń pè ní tripod. A ní kan láti gúúsù, láti àríwá, bẹ́ẹ̀ náà la ní kan láti ìwọ̀ oòrùn. A rí i pé ìbò tí wọ́n dì yìí lákòókò ìgbà tó ń dìbò yìí, pẹ̀lú àwọn àkíyèsí tèmi rí báwọn èèyàn ṣe tò, mo rí i wípé láàrin báwọn èèyàn ṣe fẹ́ dìbò, ẹ lè dá Haúsá mọ̀ yàtọ̀ sí Yorùbá, yàtọ̀ sọmọ Ìgbò, torí gbogbo wọn jọ pinnu pọ̀ wípé ó dáa, a fẹ́ mọ kókó ibi tí a fẹ́ dúró kí ẹ̀ka ìbò wa kárí nǹkan tá a fọwọ́ ara wa, ẹni tá a fọwọ́ ara wa dìbò fún. Ṣùgbọ́n INEC, kí wàhálà mọ́ bá wàá ṣẹlẹ̀, àwọn aráàlú ti ṣojúṣe tiwọn, ẹ̀yin ló wá kù sí lọ́wọ́ báyìí kẹ́ ẹ rí i pé ẹ ṣòótọ́, torí wípé ń tẹ́ ẹ bá ṣe gẹ́gẹ́ bí nǹkan táwọn èèyàn ti ṣe sílẹ̀, òun lèsì tẹ́ ẹ gbọ́dọ̀ gbé jáde. Èmi ò tún wá rọ ìjọba ìpínlẹ̀ Èkó kí wọ́n gbìyànjú láti rí i wípé wọ́n jẹ́ kí àlàáfíà kó jọba. Tó bá ṣeé ṣe, gbogbo àwọn ọmọ gànfẹ́ kí wọ́n wá bí gbà lọ lákòókò yìí, torí wípé orílẹ̀-èdè Nàìjíríà fún gbogbo èèyàn ni. Ṣùgbọ́n wọ́n sọ wípé àwọn bàbá wa bọ̀, wọ́n ní ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká wá fìlẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì. A rí i pé nínú ètò ìdìbò lápá kan, oníkálukú ń dù láti dìbò fún èèyàn tiẹ̀ ni. Bẹ́ẹ̀ sì la rí lápá kejì wípé ẹlòmíì á sọ pé à lágbájá báyìí ló wù mí, bí ó tiẹ̀ jẹ́ pé kì í ṣẹ̀yà mi, òun ló wù mí kí n dìbò fún. Lóòótọ́, níparí ìbò tí wọ́n dì lọ yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìránṣẹ́, ohun ìránṣẹ́ làwọn èèyàn ti fi ń ránṣẹ́ láti ilẹ̀ òkèèrè. Mo tiẹ̀ gbọ́ tẹ́nìkan sọ, aṣojú orílẹ̀-èdè kan ni, tó sọ wípé wípé ìbò tí wọ́n dì Nàìjíríà ń jọ Sátidé, pé tó bá ṣe wípé pẹ̀lú òtítọ́ ọkàn báyìí ni àwọn ọmọ Nàìjíríà ti ń ṣe látilẹ̀, Ó ní Nàìjíríà ò bá dàbí orílẹ̀-èdè kan tó ṣe pé yóò dùn gbé jù jákèjádò àgbáyé. Ṣùgbọ́n bákan náà, kó tó di páwọn èèyàn ó dìbò, wọ́n ó ti ro gbogbo ohun tó ṣẹlẹ̀ sẹ́yìn, ìpayín keke, àìfọkànbalẹ̀, gbogbo ẹ̀. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, àwọn INEC lèmi ó rọ̀, àwọn sì ní bẹ̀, torí ẹ mọ̀ pé bí ìlú Èkó ti rí, olóyìnbó pè ní commercial nerves of the whole Africa. Ètò ọrọ̀ ajé, gbogbo ọrọ̀ Nàìjíríà, a rí wípé Èkó ní gbogbo ẹ̀ gúnlẹ̀ sí. So tí wọ́n bá lọ jẹ́ kí wàhálà ṣẹlẹ̀ tàbí nǹkan kan ṣẹlẹ̀ tó di wípé ó mú ìjàmbá tó pọ̀ níye wá, gbogbo ọmọ Nàìjíríà náà ni ó jìyà rẹ̀. Torí náà èmi ó rọ̀ wọ́n ni kí wọ́n já ṣe gbogbo ẹ̀ ní pẹ̀lẹ́kùtù, gbogbo ẹ̀ ó sì yọrí síbi tó dáa.
Àmì àṣẹ ẹ̀ pọ̀. Ẹ ń pé báwọn fáwọn tó bá tẹ̀lé ètò ìdìbò tó wáyé ní ọjọ́ Sátidé, ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹkùn ìdìbò pátápátá ní ohun èlò tó fẹ́ fi dìbò ò ti débẹ̀. Kódà àwọn olùmíì wọ́n wá àjọ INEC tí wọ́n rí. Ìgbà tó di ọwọ́ alẹ́ ní nǹkan bí aago 6 sí 7, mo ń gbọ́ táwọn kan sọ wípé àwọn ò tí ì rí àwọn òṣìṣẹ́ àjọ INEC lẹ́kùn tọ̀dọ̀ tàwọn. Ọ̀rọ̀ yìí ó gbé mi lọ́kàn sókè pé à ṣé èyí ṣẹlẹ̀ ṣá? Tẹ bá fún àwọn tó bá lo ìlò ìkànnì ayélujára dáadáa, àwọn ibìkan wà tẹ́ pé wọn ò dìbò ń bẹ̀. Ní ìpínlẹ̀ Èkó, àwọn ọ̀dọ́ bọ́ta wọ́n sọ̀rọ̀ wípé àwọn ò dìbò láwọn ẹkùn kan lọ́dọ̀ tàwọn ń bẹ̀, pé àwọn kan tẹ́ pé wàhálà kan ṣẹlẹ̀, àwọn kan tẹ́ pé àwọn ò tiẹ̀ rí òṣìṣẹ́ INEC rárá ni. Èyí tó túmọ̀ sí pé ohun tá a rí lórí ayélujára kò sí rọ́ńbẹ̀. Ní ìpínlẹ̀ Èkó bákan náà wọ́n sọ pé láwọn ibì kan wọ́n bẹ̀rẹ̀ sí ní fún gbogbo àwọn èèyàn pé dọ́dọ́gbọ̀n tẹ́ bá dìbò fẹ́ni báyìí báyìí báyìí, ẹ̀yin ẹrù ní dìbò yín báyìí, àfi kẹ́ máa lọ lé o, ẹni báyìí wọ́n dìbò fún, tẹ́ bá dìbò fẹ́ni báyìí ilé yín ti yá. Iléeṣẹ́ ọlọ́pàá ìgbà tó máa fèsì láàárọ̀ tòní, wọ́n pé àwọn ti bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ ìwádìí lè lórí, kódà wọ́n darapọ̀ ń tọ̀hún bó ṣe kẹrin gbọ́ nínú ìwé tá a máa mú wá fún yín lérèfé láìpẹ́. Àmọ́ ohun tí ṣe pàtàkì fẹ́ mú gbọ́ láàárọ̀ tòní, ó ní pé èsì ìdìbò tí ń wáyé láwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan. Bẹ́ẹ̀ sì rèé, èsì ìdìbò yìí ní iléeṣẹ́ ọlọ́pàá ti sọ pé ẹnikẹ́ni ò gbọdọ̀ sọ pé ẹni báyìí ló wọlé àbí ẹni báyìí ni ó padà gbogbo orókè. Ohun táwọn fẹ́ ni pé ẹ fi àjọ INEC sílẹ̀ láti kéde. Tó bẹ́ẹ̀ bá ń bẹ́ẹ̀ bá ń kéde fún ẹ, ó lè ṣeéṣe kó padà fa wàhálà àti dàrúdàpọ̀ nílẹ̀ Nàìjíríà. Wọ́n pé ọ̀gá ọlọ́pàá ní pé ẹnikẹ́ni tó bá gbọ́ pé ó ń fa wà bó ń sọ̀rọ̀ àlùfàǹṣá alákòókò tí a wà yìí tó fẹ́ dàlúrú, kéde ìfín agbóǹtọ̀hún. Ẹ jẹ́ ká lọ wo fọ́nrán èyí tí ó ṣe àfihàn bí ọ̀gá àgbà ti àjọ INEC yẹn Mahmood Yakubu tó ti ṣe sọ̀rọ̀ lánàá, tó sọ pé àwọn máa jókòó padà lónìí tí wọ́n ti ṣe ohun tó ń pè ní collation center lólùwà Àbújá, kódà wọ́n ṣe lánàá ní ìpínlẹ̀ Èkó. Ẹ̀yà ẹja wo díẹ̀ nìfọ́n èyí tó wà lóde.
So result for Ekiti State duly considered and taken. Collation Secretariat, do we have any more state collation officers and vice chancellors on the queue? No more for today? Okay. Your Excellencies, ladies and gentlemen, today, right now, we have only Ekiti State. But we are aware that there will be many more states concluding tonight and coming to Abuja. We'll make a special arrangement to bring them over quickly where there are no commercial flights to bring them and where they are separated by considerable distance from Abuja. So on this note, and as I said in the afternoon, there will be interludes. We hereby adjourn and reconvene at 11 in the morning tomorrow. Thank you very much.
Ọ̀gá àgbà fún àjọ INEC ìyẹn Mahmood Yakubu lẹ́sẹ̀ṣẹ̀ wò tán yẹn. Bàbá ní pé thank you very much. Wọ́n ní pé bá di aago 11 òní, àwọn máa padà jókòó padà lólùwà Àbújá, pé nǹkan kan àbí míì ló fà á tí àwọn ò tí ì gbọ́pọ̀lọpọ̀ èsì látàwọn ìpínlẹ̀ káàkiri lórí Nàìjíríà. Ní pé àmọ́ ìpínlẹ̀ kan ṣoṣo táwọn gbà wọ́n ní ìpínlẹ̀ Èkìtì, ó sì ti wà lọ́wọ́ àwọn. Ẹ̀ẹ́rì iye ìbò tó wà fáwọn ẹgbẹ́ òṣèlú káàkiri lábẹ́ lọ́wọ́ ìsàlẹ̀ ńbẹ̀ yẹn.
Ẹ wò rí, ẹ sì rí i pé ẹgbẹ́ òṣèlú APC òun ló ń léwájú ní ìpínlẹ̀ Èkìtì gẹ́gẹ́ bí ohun tó wà lọ́wọ́ sàlẹ̀ nù fọ́nrán èyí tó wà lóde. Àmọ́ láàárọ̀ tòní, ẹ jẹ́ wò báyìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìpínlẹ̀ ni wọ́n máa bẹ̀rẹ̀ sí máa kà lónìí. Tá bá wo àfojúsùn ẹ̀ dáadáa, àwọn kan sọ pé wọ́n ti ń tọwọ́ bọ èsì yìí, wọ́n ní látàrí ìpínlẹ̀ Èkó àwọn kan ti ń tọwọ́ bọ̀, wọ́n ní pé láwọn ìpínlẹ̀ míì tí wọ́n kọ̀ láti tètè kéde wọ́n ti ń tọwọ́ bọ̀ ńbẹ̀. Kí ni ojú ìwòye èyí tó wá láti dọ̀tí yín?
Ẹ ṣeun olóòtú. Ohun tó ṣẹlẹ̀ ni wípé lákòókò ètò ìdìbò, kò sí kírú nǹkan báyìí mọ́ ṣẹlẹ̀, ṣùgbọ́n àwọn àjọ INEC, àwọn ni wọ́n gbìyànjú láti rí i wípé àkójọpọ̀ ìbò tí wọ́n bá kó wá láti ìpínlẹ̀ kọ̀ọ̀kan, òun ni kí wọ́n kéde. Ó dá mi lójú wípé ẹgbẹ́ òṣèlú kọ̀ọ̀kan ló ní aṣojú ní gbogbo ìletò tí wọ́n ti dìbò. Bẹ́ẹ̀ sì ni tí wọ́n ṣe ń kà, àwọn agùnbánirọ̀ bọ́n bá ṣe ń kà níbẹ̀ làwọn aṣojú ẹgbẹ́ òṣèlú yìí ni wọ́n nóòtì nǹkan tí wọ́n kà. So n táwọn ó kàn ṣe ni pé wọ́n rí wípé bí wọ́n bá ṣe ń kó ìbò wọn lọ sí olú ìpínlẹ̀, wọ́n gbọ́dọ̀ rí pé nǹkan tí wọ́n kà ń bíbà ó tálì pẹ̀lú nǹkan tó máa kéde lọ́hùn, torí wípé tí wọ́n bá ṣe bẹ́ẹ̀ yẹn nìkan náà ni mo lérò wípé àṣeyọrí ó lè wà nínú iṣẹ́ tí wọ́n ṣe. Àti wípé a rí wípé èmi ò tún wá gba àjọ INEC nímọ̀ràn kan wípé ó yẹ káwa náà ti ní ìdàgbàsókè nínú ìmọ̀ ìjìnlẹ̀ nípa ètò ìdìbò wa. Tá a bá wo ètò ìdìbò tán ṣe l'Amẹ́ríkà lọ́lọ́run, tá a bá ń ṣe e-voting nísìn, èyí tá a mọ̀ gẹ́gẹ́ bí ẹ̀rọ ayárabíàṣá, a rí wípé lẹ́sẹ̀kẹsẹ̀ ní ìpínlẹ̀ kọ̀ọ̀kan ó ti mọ iye èèyàn tó dìbò, wọ́n ti mọ iye èèyàn tí wọ́n dìbò fún. Kò ṣeé ṣe kó ṣe pé èèyàn dìbò tán sí wọ́n wá lọ kọwọ́ bọ máṣíìnì lẹ́nu wípé wọ́n fẹ́ lọ yí i padà. Wọ́n ti ṣe síbẹ̀. So nǹkan téèyàn bá fi síbẹ̀, òun ni ó jáde, òun ni ó pọ̀ jáde fún yàn. So mo fẹ́ gba àjọ INEC níyànjú wípé bóyá ń gbà tá ò bá fi mú ètò ìdìbò míì tá a tún ṣe lọ́jọ́ iwájú, kí Elédùà dá gbogbo wa sí, kí wọ́n rí wípé àwa náà ti ní ìdàgbàsókè dé ìpele tí ètò ìdìbò wa tí ó fi di pé kò ní sí kọ́nù-kọ́ kankan nínú rẹ̀.
Tá bá tiẹ̀ wò dáadáa lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn tó wà láǹfààní láti dìbò lọ́jọ́ Sátidé ni wọ́n pọ̀ púpọ̀, látòrí àwọn tí ó jẹ́ òṣìṣẹ́ elétò ààbò tó fi dórí àwọn akọ̀ròyìn nílẹ̀ wa Nàìjíríà, tí pé à ń lọ à ń bọ̀ láti ẹkùn ìdìbò kan síbòmíì. Èyí gan wà fún aláǹfààní láti lọ rí dìbò. Àfihàn tó yẹ pé ẹkùn ìdìbò ẹ̀ bá súnmọ́ ilé iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ tó yẹ pé o ti ń ṣiṣẹ́ nìkan lókù tó yẹ pé ó láǹfààní láti dìbò. Ẹni tó dọ̀tí ẹ̀ bá jìnnà, tẹ́gbẹ́ ìpínlẹ̀ Èkìtì gangan ni ó ti ń ṣiṣẹ́, ibẹ̀ sì ni ẹkùn ìdìbò ẹ̀ wà, àmọ́ wá gbé lọ sí ìpínlẹ̀ Oǹdó láti lọ síbẹ̀ pé dé a lọ rèé wo àwọn tó ń ṣẹlẹ̀ níbẹ̀ wá, kò ní láǹfààní láti dìbò lọ́jọ́ náà. Àwọn nǹkan wọ̀nyí ló fi jẹ́ pé ó pọn dandan fún wa láti mú padà sórí ohun tó ń pè ní e-voting. Àti ìṣeré nílẹ̀ Nàìjíríà, wọ́n lè ṣe, wọ́n lè kọ́kọ́ ṣe pẹ̀lú látòrí àwọn oníròyìn àti àwọn kan bí àwọn iléeṣẹ́ ìlera àtàwọn kọ̀ọ̀kan kọ́ bẹ̀rẹ̀ látòrí wọn náà ní ọdún bí ètò ìdìbò tó máa wáyé ní fíà tó di àwọn tó bá jẹ́ tàwọn gómìnà láwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan láti ṣe ohun tó ń pè ní test running lórí ẹ̀. Kọ́lọ̀ ń ṣe àwọn ilẹ̀ Nàìjíríà, ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti sọ lórí ètò ìdìbò ọdún 2023. Ẹ ní ìpínlẹ̀ Èkó, àwọn ọ̀dọ́ bọ̀tà ń bẹ̀, wọ́n pariwo bẹ́ẹ̀ sì rèé, wọ́n pé wọn ò fáwọn láàyè láti dìbò ń bẹ̀. Àwọn ibi tí wọ́n ti dìbò yìí, wọ́n ní pé ní ìlú Bayelsa bí a fún àpẹẹrẹ, wọn ò dìbò ń bẹ̀, àmọ́ wọ́n padà dìbò yẹn lánàá. Wọ́n ní pé láwọn ibì kan náà bákan náà ní ìpínlẹ̀ ṣé Ẹdó kọ́ ni, wọ́n dá ọkàn ibì kan, Wọ́n dá ọkàn ibì kan bẹ̀, àmọ́ wọn ò dìbò ń bẹ̀, wọ́n nípa pa àdìbò ọ̀hún lánàá lánàá.
Kogi.
Síbẹ̀síbẹ̀ jẹ́ àwọ̀ báyìí ní ìpínlẹ̀ Èkó, ibi tí wọ́n ti dìbò yẹn, tí wọ́n gbé ohun èlò ìdìbò wá síbẹ̀, táwọn aráàlú wá bẹ̀rẹ̀ sí ní pariwo. Ẹ gbọ́, kí ni ìwòye lọ́tí ń bẹ kílẹ̀ ògbé mú padà ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú bó bá kéde ìdìbò pé ẹni báyìí ló padà wọlé, wọn sì wá padà dìbò láwọn apá mi?
Ẹ ṣeun olóòtú. Ìdí nìyẹn tí mo fi sọ pé àjọ INEC gbọ́dọ̀ gbìyànjú láti má lè ṣègbè lẹ́yìn ẹnikẹ́ni. Gbogbo àwọn ibi tí wọ́n ti rí i pé wọn ò dìbò yẹn, fún bí àpẹẹrẹ nílùú Bayelsa nípínlẹ̀ Edo, wọ́n sọ pé polling unit 7 àbí 9 ni wọ́n sọ pé wọ́n máa tún dì ní ọjọ́ Sunday. Then nípínlẹ̀ Bayelsa, 114 places Ni wọ́n pè. So tí wọ́n bá lè ṣèwádìí nípa ti àwọn bíi tèkó yẹn, tí wọ́n sì rí lódodo wípé àwọn òṣìṣẹ́ wọn ò tètè kó ẹ̀rọ ìdìbò dé ibẹ̀, ojúṣe INEC ni láti rí i wípé ìbò àwọn ẹni tó ń gbàgbègbè náà, ìbò wọn, wọ́n gbọ́dọ̀ dì, torí pé ọmọ Nàìjíríà làwọn náà. Wọn sì gbọ́dọ̀ torí eléyìí kan sọ pé wọ́n fẹ́ gé àwọn èèyàn kan sẹ́gbẹ̀ẹ́ kan láti mọ́ ní orí ọ̀fẹ́ láti má lè ṣe ojúṣe wọn gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè. So ó ṣe pàtàkì kí INEC ṣèwádìí gbogbo àwọn ibi tí wọ́n ti lérò pé wọ́n sọ pé wọn ò dìbò. Fún bí àpẹẹrẹ ń sìn, mo rántí wípé arábìnrin kan pè lórí ẹ̀rọ amóhùnmáwòrán kan, ó pè, ó sọ wípé ìlú Rivers lòun wà, pé agbègbè ibi tóun dẹ̀ wà, tóun bá fẹ́ lọ dìbò, ó lọ́kọ̀ ojú omi táwọn máa wọ̀ sọdá sódì kejì. Ṣùgbọ́n nígbà tóun máa fi débi táwọn ti ń wọkọ̀, wọ́n lọ́kọ̀ kankan ò ní wá láti ìdàkejì wá sọ́dọ̀ àwọn mọ́. So ẹ wo irú nǹkan bẹ́ẹ̀ yẹn ń sìn, irú àwọn tó ń gbé irú agbègbè bẹ́ẹ̀ yẹn, wọn ò ní lóore ọ̀fẹ́ àti dìbò. Ṣùgbọ́n ojúṣe INEC ní láti make sure wípé, láti rí wípé gbogbo àwọn tó bá yẹ kí wọ́n ṣe ni wọ́n ṣe sílẹ̀. Irú ńjọ́ yẹn ń sìn, àwọn transportation tó mọ̀ pé ó máa tètè gbé àwọn èèyàn débi tán ti máa lọ dìbò, ó yẹ kí wọ́n lè arrange fún gbogbo ẹ̀, because láti make sure wípé gbogbo ìbò àwọn ọmọ Nàìjíríà ṣe kí ni, ó count. Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Àmín, àmín. Ó yá, wọ́n pé ẹni tí a mọ̀ sí adarí fún Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà nílẹ̀ wa Nàìjíríà, tó ti adarí fún Ilé Ìgbìmọ̀ Aṣòfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà bákan náà, lẹ́yìn pé Fẹ́mi Gbàjàbíàmílà àti òun àti Lawan, wọ́n ti padà jáwé olúborí lẹ́ẹ̀kan sí. Wọ́n pé ṣẹ́rí Fẹ́mi Gbàjàbíàmílà ń tiẹ̀ ẹlẹ́ẹ̀kẹfà rèé. Bẹ́ẹ̀ sì rèé, Ahmad Lawan ó ti lo ọdún 23 ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ọ̀rọ̀ yìí ó gara díẹ̀. Ìjọ wo làwọn tó ń bọ̀ lọ́nà náà fẹ́ di aṣòfin lórílẹ̀‐èdè Nàìjíríà? A ní pé àwọn ọmọ kékeré tá à ń bí, àwọn ọgbọ̀lọ́jọ́ iwájú lọ́la. Àmọ́ èyí wò pọ̀, àwọn tó wà ńbẹ̀ yìí, ẹ já wò ó lápá bí nígbà tí aṣòfin kan bá wà ńbẹ̀ fún ó ti wọ́ fẹ́ lọ sí fẹ́lẹ̀ kẹfà níye, ẹlòmíì náà tún wà ńbẹ̀, òun náà ti fẹ́lẹ̀ fún ẹlẹ́ẹ̀kẹta ọdún 17 níye ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà nílẹ̀ wa Nàìjíríà. Tá bá wò dáadáa, tí kò yẹ pé ó yẹ kí òfin wà báyìí, òfin tuntun tẹ́ pé yóò fún wa láǹfààní pé kẹlòmíì náà tún wá ṣe?
Ẹ ṣeun olóòtú. Ìbéèrè tèmi kọ́kọ́ fẹ́ béèrè ni wípé tá a bá wo House of Congress lamẹ́ríkà, gbogbo àwọn aṣojúṣòfin tán wà ńbẹ̀, oníkálukú wọn ló ní iṣẹ́ tiẹ̀ kó tó di pé wọ́n yàn án tàbí kó tó di pé wọ́n dìbò fún láti lọ ṣaṣojú wọn.
tó ń ṣe
Ṣùgbọ́n lọ́pọ̀ ìgbà a rí i pé gbogbo àwọn aṣojú wa lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹlòmíì nítorí àbíra wa ni wípé kó tó di pé ó wá sí Ilé Ìgbìmọ̀ Aṣòfin, kí ni àwọn impact tó ti make ní community ẹ̀, ní agbègbè ẹ̀, nípínlẹ̀ ẹ̀? Fún bí àpẹẹrẹ ń sìn, wọ́n lẹ́nìkan ò kí ń jẹ́ kílẹ̀ fẹ̀, àti wípé irú Ahmad Lawan yẹn, fún bí àpẹẹrẹ, ìbò tí wọ́n dì kó tó di pé ó wá di pé òun náà mú kalẹ̀ gẹ́gẹ́ bí ọmọ oyè, ìbò yẹn ní kọ́nù kọ́ ọ nínú, torí tá a bá gbàgbé, a rí i pé lákòókò tán fẹ́ dìbò yẹn,
ó gba fọ́ọ̀mù ààrẹ.
Wọ́n busy, ó gba fọ́ọ̀mù ààrẹ, so kò ní àǹfààní láti lè gba fọ́ọ̀mù sẹ́nítọ̀.
láti gba fọ́ọ̀mù
Ṣùgbọ́n torí wípé pátì kan náà ni wọ́n jọ wà, wọ́n lo ọwọ́ agbára láti fi gbá ẹni tó wọlé sẹ́gbẹ̀ẹ́ láti rí i pé òun ló tún padà wá. Tá a bá tún wá ní ká wá wo ti Gbàjàbíàmílà náà, lóòótọ́ Gbàjàbíàmílà lè jẹ́ ẹnìkan tó jẹ́ wípé bóyá a máa ń sábà gbóhùn ẹ̀ dáadáa, ìyẹn kọ́ ló matter, but kí ni àwọn impact àwọn bills tí wọ́n ti propose ní house, àwọn bills, àwọn àbá tí wọ́n ti gbé kalẹ̀ nílé ìgbìmọ̀ aṣòfin, mélòó ni wọ́n ti gbìyànjú àti fọwọ́ sí débi wípé ó ti ní ipa rere nínú ayé àwọn aráàlú?
Because tá a bá tún ní ká wò, mo rántí dáadáa wípé ìgbà tí àwọn ASUU ní problem pẹ̀lú federal government, Fẹ́mi Gbàjàbíàmílà ṣe àwọn ìlérí kan fáwọn ASUU kó tó di pọ́n padà sẹ́nu iṣẹ́, ṣùgbọ́n kété tí wọ́n padà sẹ́nu iṣẹ́ ló tún deny wípé Òun ò ṣe bẹ́ẹ̀.
Wọ́n ní pé òun ṣe.
So ó yẹ ká worú àwọn èèyàn tá a máa máa rán lọ sílé ìgbìmọ̀ aṣòfin láti lọ máa ṣojú wa. Àwọn ẹni yìí dẹ̀ ní ẹ mọ̀ wọ́n á rí wípé lọ́pọ̀ ìgbà ìdí tá a ṣe ń níṣòro lórílẹ̀‐èdè Nàìjíríà ò ju wípé ìlú mo yó mo ti yó òun lẹ́lòmíì lù, ebi ò pọmọ ẹnì kọ̀ọ̀kan, kò sí èyí tó kàn àwọn ń bẹ̀. Torí náà ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ kù sọ́wọ́ àwọn ọmọ orílẹ̀‐èdè yìí, torí pé ìbò wa òun lágbára wa. Ẹni tẹ́ ẹ bá rí wípé lílọ sílé ìgbìmọ̀ aṣòfin ẹ̀ kò ṣàǹfààní fún wa, kò yẹ ká tún dárú wọn bẹ́ẹ̀ padà. Ó tiẹ̀ yà mí lẹ́nu pẹ̀lú ìbò tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dì tán yìí wípé àwọn èèyàn tún lè máa gbé àwọn èèyàn tó jẹ́ pé wọn ò ṣàǹfààní fún wa, a tún lè máa dá wọn padà. Torí kíni? Tán bá tiẹ̀ wá fún wa lówó àbí ke ìrẹsì, ṣé ke ìrẹsì yẹn la fẹ́ jẹ fún ọdún 4 Àbọ̀dún 8?
Dìbò kó síbẹ̀.
Ìdí nìyẹn tọ́rọ̀ àwọn ọmọ Nàìjíríà fi máa ń sú mi ńgbà míì wípé àwọn gan fúnra wọn náà fira wọn sí ipò ìyà tí wọ́n wà yìí, àfi kélédùà kó gbà wá ni.
Ní ọjọ́ Thursday kí ètò ìdìbò tó wáyé, arábìnrin kan bẹ̀rẹ̀ sí ní sọ fún ọmọ kan pé lọ bá girama ní kó fún ẹ ní PVC wọn, kó gba account number wọn wá. Nígbà tí mo gbọ́rọ̀ yìí téèyàn kan sọ fún mi, mo ní àá nílẹ̀ Nàìjíríà yìí náà àti ìgbọ́n tó à ń dìbò, a tún ń sebẹ̀, dìbò kó sebẹ̀ láti ń ṣe nílẹ̀ wa Nàìjíríà. Ó dá pẹ̀lú ìtàn wọ́n pé Fẹ́mi Gbàjàbíàmílà tí yóò lọ lẹ́ẹ̀kan sí ní ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà, wọ́n pé pẹ̀lú ìtàn bàbá yìí, wọ́n pé ẹlẹ́ẹ̀kẹfà rèé tí wọ́n yóò lọ sí ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin fún apá ibi tí a mọ̀ sí Sùúrùlérè kìíní Federal Constituency. Wọ́n pé kódà láti ìgbà tí wọ́n ti dá ibẹ̀ sílẹ̀, àwọn ọ̀gá ni wọ́n ti ń ṣojú agbègbè tí à ń sọ yìí. Bóyá wọ́n ń ṣe iṣẹ́ takuntakun ló fà á táwọn aráàlú fi ń dá wọn padà. Àmọ́ ká máa rántí nǹkan kan, bàbá ń dáyọ̀ kan padà lójoojúmọ́ lójoojúmọ́, ìjọ wo lọ́mọ tiwa náà fẹ́ débẹ̀? Ẹ jẹ́ àrántí yẹn pé ó túmọ̀ sí pé bẹ́ẹ̀ bá ṣọ́ra, ẹnìkan á tò, èmi ló kàn, tí àwọn bàbá ṣe tán, èmi ló kàn, èmi ló kàn. Ìjọ ló bá fẹ́ kàn ọmọ tiyín tàbí fẹ́ kàn ìwọ̀n tiyín. Àwọn nǹkan wọ̀nyí ló yẹ kí a máa wò. Àmọ́ síbẹ̀síbẹ̀ orílẹ̀ Nàìjíríà tí gbogbo wa ní ẹgbẹ́ yín pátápátá, ọwọ́ yín ló wà. Ẹja firigun lápá bẹ̀yẹn. Ẹ má bínú pé àkókò gbà wá láàyè púpọ̀, àbá sòwúlù sọ̀rọ̀ láàrọ̀ tó dé pé àwọn àtìláwí wọ́n pààyàn 13 ní ìpínlẹ̀ Benue ní ìgbà díẹ̀ tó kù ká ṣètò ìdìbò. Wọ́n tún pa èèyàn bíi 2 ní ìpínlẹ̀ Niger bákan náà. Ẹ wo, wọ́n jí ọ̀pọ̀lọpọ̀ èèyàn gbé lápá àríwá látàrí ètò ìdìbò èyí tí ń bọ̀ lọ́nà. Apá abita wà lórílẹ̀ Nàìjíríà, ibi tí kìíní ọ̀hún gún sí rèé lórílẹ̀ Nàìjíríà. Ẹja fi gún lápá bẹ̀yẹn. Ẹ̀yìn àgbààgbà yín lóye ń bọ̀lọ̀ yìí kàn yín bọ́. Ẹ wo, ẹ fi ṣọwọ́ sọ̀rọ̀ sàlẹ̀ mbẹ́. Ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀ Instagram, Gbàgede Ìmọ̀ _22. Ẹ̀yin má gbàgbé láti pẹ́ pè wá fún ìpolówó ọjà láàárọ̀ tòní. Sọ́ní Sodiq Abiodun wọ́n ṣe tán lónìí, mo fẹ́ máa rí lé tèmi. Ó yá, ẹ̀dá ọkọ̀ yín.
Ẹ ṣeun ẹ̀yin èèyàn wa, ẹ̀yin ọ̀dọ́, ẹ má jẹ́ kó lóṣèlú ó lò yín o, torí pé tẹ́mi bá ti bọ́ ó ti tán nù. Orúkọ mi ò yí padà, Ọlálékan Ìgè, àrólé bàbá gbàgede ìmọ̀ ló ń dágbére wípé ó dìgbà kan náà nà.
Oh, na, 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 na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.